Tonight on the news, the Association and Unions of Aviation Industry suspends planned industrial action. Good evening and welcome to NTA Lagos Channel 10 News. I am Victoria Olabode. Now the news in detail. The federal government has averted Aviation Ministry industrial unrest scheduled to kick off February 8. The suspension was due to unsatisfactory response to the two issues affecting the unions. Minister of Labour and Employment Chris Ngige informed the media that all the agencies that have not paid the national minimum wage should write to the National Salaries, Incomes and Wages Commission through the Ministry of Aviation for consideration and evaluation. Anxiety and confusion mount as fuel scarcity hits the nation's commercial hub, Lagos State. S.A. Owamaka reports that there are unusual long queues of vehicles at various filling stations waiting to buy the premium motor spirit PMS, otherwise known as petrol.
Residents of some parts of Lagos metropolis for some days now have been going through difficulties in getting premium motor spirit, otherwise known as petrol. The situation, which many attributed to panic buying, has led to long queues in filling stations across the state and its resultant traffic on major roads, as well as commuters seen stranded in some bus stops.
Oh, what is going on? Oh? I just entered the filling station, everywhere is filled up. And those attendants, they don't want to cooperate. Eh? I surprised. And they no increase fuel. But the price where I see there is 163. Before it's 162. Now it's 163. So that one no be problem, but difficult to enter.
I was even thinking that maybe Buhari has increased the fuel price that make them to be behaving so funny. I realized I asked the fuel attendant and he told me that there's no problem, no fuel in Nigeria. That is why the queue is here.
NTA News monitored some filling stations around and discovered that most petrol stations are not selling petrol products, as most of them are under lock.
I heard this thing in the morning. So before I know, everybody don block. I go like three times, three places now, everywhere block. So I don't really know the thing wey dey happen.
Following the suspension of the planned removal of petrol subsidy by the federal government, the Nigerian National Petroleum Company (NNPC) Limited has always allayed fears of any hitch in the supply of petrol products, assuring of their availability. In Lagos, S.A. Owamaka.
Promoting tolerance and understanding can sometimes be challenging in a heterogeneous country like Nigeria. But as people cherishes arts and culture, achieving national unity has been simplified. Ingino John Adams examines the role of arts and culture in building a united Nigeria.
Will continue after this break. Please stay with us.
Hey you, 100 million naira up for grabs with your favorite Indomie noodles. In the all new I Love My Indomie promo. Grab an I Love My Indomie promo pack. Look inside the pack for a unique letter and collect all 14 letters, including the special heart, to form I Love My Indomie. Send a picture of your collection to our WhatsApp number to redeem your instant cash prize of 100,000 naira. So hurry and grab your favorite Indomie noodles now. Offer valid in selected cities only to March 31st, 2022. Indomie noodles, taste and nutrition good for you. Hey you, 100 million naira up for grabs with your favorite Indomie noodles. In the all new I Love My Indomie promo. Grab an I Love My Indomie promo pack. Look inside the pack for a unique letter and collect all 14 letters, including the special heart, to form I Love My Indomie. Send a picture of your collection to our WhatsApp number to redeem your instant cash prize of 100,000 naira. So hurry and grab your favorite Indomie noodles now. Offer valid in selected cities only to March 31st, 2022. Indomie noodles, taste and nutrition good for you.
When you think health and physical fitness, fun and business connect with Nigerian and international actors, golf is it.
I've been playing golf for almost 18, 19, 20 years from now.
I started playing golf in Ikoyi Club, and later I got my handicap, and then I started playing tournaments. It helps me removing my stress. It's helping me to network with a lot of important and good people.
Golf is a game that brings people together. It's a global game, they say.
Join us as the second edition of Nigeria and International Community Golf Tournament tees off Sunday morning, February 13, 2022, at the Ikoyi Club 1938. Come and be part of history. Come and experience new dimensions in life and business. Golf, game of love and friendship.
You are still watching NTA Lagos Channel 10 News. The INRI Evangelical Spiritual Church has organized free eye test to give glasses to community members as part of its corporate social responsibility. Other exercises carried out include screening exercises, blood group test, diabetes and hepatitis B, among others, at its headquarters in Ejigbo, Lagos. Gbenga Oloyede has the report.
Speaking on the program, which started some years ago, the church presiding Primate Ayodele Babatunde Elijah said the aim was to address the health challenges of Nigerians, and that is why they engaged the service of medical doctors, nurses, laboratory scientists, and other medical personnel to talk about the health of people in the community.
It is not prayers alone we'll be doing. We should also learn how to help those who doesn't have the capacity to check their health status. That's just what we have done, and also we also want to, when we do it, we can also give them medical requirements.
The medical personnel urged the people to seek medical attention immediately they notice change in their body system, especially now that we are experiencing serious economic challenges.
For the communities, for them to have a regular checkup at all time. They should check their vitals. They should make sure their BP is properly checked, their sugar level is properly checked, because it's never enough. We can't overemphasize it. Regular check, not going to the chemist to check. You should go to a nearby hospital for a regular checkup. With that, I can guarantee them that 90% of their health issues will actually be sorted out.
Some of the beneficiaries speak.
Why we are here today is a free medical checkup, which God has been using his servants to do every year. So as you can see, we have a lot of department here, sick people, eye, blood tests, and so on and so forth. But personally, why I'm out here, I'm here for an eye test.
Test our body from head to our toe, to do the scan, to do the eyes, to do the BP and the stomach pain, all the body pain.
Many people are around here. They have all for eye tests. They have all, in short, everything, even for prostate test. Everything is in order.
The INRI Evangelical Spiritual Church, through the Kingdom Care Group, also sponsors scholarship at all levels from primary to university, build borehole where people in the community get free water as well as street lights aside maintaining the surrounding road in the locality. In Lagos, Gbenga Oloyede, NTA News.
Up next is Sports Update. That was the news. Gbenga Oloyede is standing by for the Yoruba translation. I am Victoria Olabode. Good evening.
Ẹ kú àṣálẹ́, ẹ sì kú dédé àsìkò yìí. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó. Gbẹ̀ngà Olóyèdè ni oníròyìn. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti yí ìpinnu ìyanṣẹ́lódì ti ẹ̀ka tó ń mójútó ètò iṣẹ́ ṣíṣe ọkọ̀ bàálù orílẹ̀-èdè yìí tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ lónìí padà. Bẹ́ẹ̀ ni gbígbẹ́sẹ̀ lé ìyanṣẹ́lódì ọ̀hún ló jẹ́ ọ̀kan nínú èyí tó wáyé látàrí ètò méjì tó ń yọ ẹgbẹ́ náà lẹ́nu. Mínísítà ètò ìgbanisíṣẹ́ àti ìmójútó ètò tàwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè yìí, Ọ̀gbẹ́ni Chris Ngige ló fi ìgbésẹ̀ náà tó àwọn akọ̀ròyìn létí wípé kí gbogbo ẹ̀ka ọ̀hún tí wọn kò tíì san owó àfikún owó oṣù wọn kọ lẹ́tà sí ẹ̀ka àjọ tó mójútó àfikún owó oṣù ti lábẹ́ ẹ̀ka iléeṣẹ́ ọkọ̀ bàálù fún àtúntò tó tọ́ àti èyí tó yẹ. Oṣù ìyàlẹ́nu ló jẹ́ fún gbogbo ará ìlú látàrí bí ọ̀wọ́ngógó epo pẹntiró ṣe sáfẹ́rẹ́ milẹ̀ tìtì káàkiri agbègbè ìpínlẹ̀ Èkó tó jẹ́ ọ̀kan nínú olú ìlú tó kún fún ètò ọrọ̀ ajé. Akọ̀ròyìn wa Ese Ohunamaka tó jábọ̀ ìròyìn sọ wípé tító ra epo pẹntiró lógùn lọ bí okùn ìwọ̀nlẹ̀ fún àwọn awakọ̀ láti ra epo pẹntiró ní ilé epo. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn olùgbé ìpínlẹ̀ Èkó káàkiri àwọn agbègbè kan ní ìlú Èkó ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kojú ìṣòro àìrépora. Ìṣòro àìrépora ọ̀hún tó ti fa ìbẹ̀rùbojo sí ọkàn àwọn ará ìlú ló túbọ̀ fa títò lọ́gbọ̀nràngànà sórí ìlà ríra epo ní ilé epo pẹntiró, èyí tó ti bẹ̀rẹ̀ sí ní fa súnkẹrẹ òun fàkẹrẹ ọkọ̀ káàkiri àwọn ojú ọ̀nà káàkiri ibi gbogbo ní ìpínlẹ̀ Èkó. Bákan náà tí ọ̀pọ̀ ènìyàn ìlú ti ń lo ọ̀pọ̀ wákàtí ní ìdíkọ̀ ọkọ̀. Bẹ́ẹ̀ ni àwọn ilé epo tí iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ ìkànnì kẹwàá ṣe àbẹ̀wò sí ló ṣàfihàn wípé ọ̀pọ̀ ẹ̀ka ilé epo ni wọ́n ń gbé lẹ̀kùn wọn tì tí wọ́n kò sì ta epo pẹntiró. Ṣùgbọ́n látàrí bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ṣe gbẹ́sẹ̀ lé yíyọ owó ìrànwọ́ epo pẹntiró ló túbọ̀ mú kí ìbẹ̀rù wọnú ọkàn àwọn àjọ elépo pẹntiró nípa ṣíṣe ìpamọ́ àti gbé epo pẹntiró síta fún títà fún ará ìlú. Olùdásílẹ̀ ìjọ INRI Evangelical Church, Primate Ayọ̀délé Babátúndé Elijah ló ti lo àsìkò yìí tẹ́pẹpẹ ètò ìlera ọ̀fẹ́ fún gbogbo ènìyàn agbègbè Èjìgbò níbi tí ìjọ ọ̀hún tẹ̀dó sí, pẹ̀lú àyẹ̀wò ìlera ojú àti ìfúnpá àti àyẹ̀wò ẹ̀jẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan nínú ètò ìlànà ọlọ́dọọdún ìjọ ọ̀hún láti kó ipa pàtàkì wọn nínú ìgbé ayé àwọn ènìyàn ìlú. Ẹni àmì òróró Primate Ayọ̀délé Babátúndé Elijah sọ̀rọ̀ síwájú, ẹ jẹ́ á gbọ́.
Ìlera wa wò, ìlera dẹ̀ lógún ọ̀rọ̀. Ẹni tó bá yẹ ìlera ẹ̀ wò, ó ti di òkú ènìyàn. So la ní láti pé ká ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fún ìbẹ̀wò àti ìtọ́jú tó pegedé lórí àwọn ìyá wa wọ̀nyí àti àwọn ọmọ tí wọn ò mọ̀ nípa ètò ìlera. So inú mi dùn, Ọlọ́run fún mi láǹfààní àti oore ọ̀fẹ́ láti lè ṣe eléyìí ní àsìkò yìí fún wọn. Ògo ní fọ́lọ́run lókè ọ̀run.
Tọ́ àsùnjì lórúntà ṣálẹ̀ ìní Jésù tán Moses ti wà níkàlẹ̀ láti mú ìyókù ròyìn wá fún yín déédéé ògùn. Gbẹ̀ngà Olóyèdè ń kí yín èrè o.
Mi kudo ayisinsɛn, mi kudo tori do kó afɔ do le ji sɔn NTA. Jesu tɔn Moses wɛ yin nɔ nini lɔ to gigɔ mɛ. O to bɔlu to egbe wɛ ko yóò de he ko wa o taɖona madumɔdɔ yebe he nyi agahun zɔnxɔe sin azɔnwatɔ lɛ yóò de he ma bɛ jɛ azɔn jojo ji de he ye ko do kpagbe da yi dɔ yɛrɛ bɛ jɛ di to egbe sin azan ji o wiwa lɔ wɛ wa yi to olu he o to gbɔ xɔlu kpodo azɔn sigbɛ lɛ kpo wa yi sisin bo yín mɛ he dɔ ho to nu he yi onu agɔkun awɛ he do do ti fia dɔ eyo de he dike bɔ yina tó mɔ ye jɔ azɔn lɔ do o mɛ yi o devi lɔ atɔ o togo Nàìjíríà tɔn na azɔn ho ene o doto Chris Ngige dɔnna nisatɔ lɛ gbɔgbɔdo na o kpli lɔ he wa yi to sisan na xɔlu kpoto gbɛlɔ lɛ kpo dɔ ye ko dɔ ho bo sɔmɔ dɔ onu he yi axɔ sí o ayikwɛ yi dogɔ akwɛtɔn he ye dɔ hi onu ɖe he ye na kan we hã o agbɛ he azɔn he o togbɔ xɔlu tɔn he nɔ kpe nukun o azɔnkɔɛ azɔnsilɛ gbo to o togbɔ xɔlu sí azɔn xɔmɛ to xɔlɔ ɖiɖɔ godo wọ́n yóò de he edo hia dɔ ye ko ɖewe na onu he nyi o tukla lɔ lɛ bo ko wa o taɖo na bɔ òwe de lɔ wọ́n yóò de he egbɔn godo na onu he ɖike bɔ ye ko mɔ dɔ ye do alɔ te na àtọ́jọ́jọ́ lɔ ejɛdɔ ɖi bɛ to egbe. O ami hemiɔni petrol tɔ wọ́n yóò de he kosɔ wa dɛ to ami xɔ lɛ mɛ to àwọn ní mátẹ̀ tó dín bɔ òhun lɛ koto ti to tó gàgà dzi to ami xɔ lɛ mɛ nìsɛmitɔ ɔsɛ ohun amaka he ami xɔ ɖe lɛ mɛ do hia dɔ ema bɔ awu na òhun kuntɔ lɛ na tó mɔ ami dze wɛnu he ami petrol tɔn wɔ dɔ eko sɔ wa dɛ to adzidzi tó dín to ami xɔ lɔ lɛ mɛ o yemɛ he ti do ami ɖe lɛ wɔ do hia dɔ o wɔba etɔn lɔ yóò de he o òhun lɛ to yemɛ bɔ susu to yemɛ sɔdo hia dɔ de he etɛsɔ yi do dɔ ema ahɔlu ma ko yi akɔɛ do kɔ na ami kɔɛ dɔ yemɛ he to ami sa lɔ lɛ wɔ sɔ yóò de he wòsɔ do akɔɛ o ami kɔɛ dzi sɔn de he ko te da yi kpɔdo o didalasi o tukla so abɛ to din mɔkɛlɛ to fi de vo lɛ wɔ ko te yi do hia tɔ te do gbɔn nìsàmìtɔ dali dɔ ema yóò nu he tɛsɔ to ami sa te gbagba kparikpari tó tin gba yi dzi wònu he ye ko mɔ dɔ ye ko su hɔn do ami xɔ etɔn lɛ wònu he dzɔ bɔn tukla do ayi do mɔ wọ́n yóò de he ye ma ko dɔ dze gbonu to din wɛ ekosɔ yi do hia dɔ ye dɔ ami de lɛ wọ́n yóò de he ma yɔ botin to gbonu eye wotu wɔ ye do alɔ te na ami sisa na do mɔ dɔ ami eyi ami gbegble lɛ ma yɔ sisa na òhun kuntɔ lɛ nígbà yóò nu he hɛ òhun yɛ tɔn gble edo hia dɔ ami lɔ lɛ wɔ ye na bɛ sɔn ayi na do mɔ dɔ òtukla ma wá ayi na òhun kpodo òhun do kuntɔ lɛ kpo to àwọn ní mátẹ̀mẹ̀ kpódọ̀ tó filẹ̀ lɛ tó Togo Nàìjíríà tán mɛ. O àgùngán o sísẹ he INRI Evangelical tɔn ẹ yóò lè kó bá yí o títọ́ onukun kpódó àgbàsá pípọ́n kó tɔn na òyìnbó yìí ògbẹ́bí àgùn lọ́tàn mọ́kẹ́rẹ́ na òbẹ̀ yìí òtòmẹ́nu lẹ̀ ètí tó lẹ́dọ́ tó fi lè àgùn lọ́yìn dídó tètè tó ònú wa lọ gbẹ̀nu wẹ́yìn òde lè tẹ̀mẹ́tọ̀ Gbẹ̀ngà Olóyèdè dókìá dọ̀ òmẹ̀hẹ́ wá tètè ọlọ́mẹlẹ̀ wẹ́dú fífi ònú yìí àgbàsá pípọ́n mẹ́mẹ́tàn náà wùtú vọ̀vọ̀ lẹ̀ he yẹ kó lẹ́ndọ̀ yẹ tì dó o tó àgùn lọ́hùn dán tó Èjìgbò tó àwọn onímọ̀tẹ̀mẹ́fìlẹ̀ wọ́n yìí dọ̀ tó lọ́wọ́ àyítẹ̀ òmẹ̀yìn ònùkọ́tọ́ náà àgùn lọ ẹnẹ òyẹ̀wò náà Elijah wọ́n yóò dé tó fótọ́mẹ dókìá náà ní sátọ́lẹ̀ dọ̀ tó lọ́ yín àlọ́gọ́dá sí òtítọ́ he náà wá yìí tó àgùn lọ́hùn tó pèjìpèjì ẹ̀dọ̀ títọ́ òhun tán lọ́sù wọ́n yóò dé he yẹ báyìí náà tó mọ̀nà yẹ gọ́ àlọ́ náà òpẹ̀tọ́ he wà mọ́nà lẹ̀ tó àwọn onímọ̀tẹ̀mẹ́ mọ̀kẹ́rẹ́ tó lẹ́dọ̀ Èjìgbò sí o àwọn onímọ̀tẹ̀ lẹ́nu họlùmẹ̀. Eha afọ náà lè lọ́ tó fòjá yẹ kájọ sọ mìíràn ẹ̀ dẹ́bò tẹ̀mídé tó yọyọ́ mẹ́ mi kó tó tó dídó.
Do you want the best in news, info, and entertainment? NTA 10, NTA 10, the super channel in sports and documentaries. NTA 10, NTA 10, even with movies, cartoon, and live talk shows. Live talk show. I choice and go for nothing less. NTA 10, station for excellence. NTA 10, station for excellence.
NTA 10, station for excellence.